Ayẹyẹ ìwọ́de ọdún Ẹ̀yọ̀ a máa mú dùnú báwọn ará agbègbè yìí, àmọ́ àfi bí ìgbà tí kòkó dàwọ̀ àgùntàn bora ní bí agbébọn kan tó wà nínú ẹ̀kú Ẹ̀yọ̀ ṣe wọlé tọ̀ arákùnrin kan lọ, tó sì ṣekú pa níwájú ìyàwó àti ọmọ rẹ̀ ní ìfọ̀nàfọ̀ṣù. Ní ọ̀sán gangan ni àwọn ọmọdékùnrin méjì, Ọbalọ́lá pẹ̀lú Ifá ìrẹ́bùrú arábìnrin kan pẹ̀lú ọmọ rẹ̀, nígbà tí ọkọ̀ wọn há sínú súnkẹrẹ fàkẹrẹ lójú ọ̀nà. Lẹ́yìn tí wọ́n gba báàgì ọwọ́ obìnrin yìí, wọ́n rápálá wọnú agbègbè náà sá lọ. Ìtàn yìí fi yé wa pé onírúurú ìwà ìbàjẹ́ ló sodo tó sì fẹsẹ̀ múlẹ̀ ní agbègbè yìí, bí olè jíjà, fífipá gbowó òde tó fi hàn fìdí rẹ̀ múlẹ̀ lọ́wọ́ àwọn oníṣòwò, tẹ́tẹ́ títa, owó nọ̀bì àti ṣíṣe owó egbògi olóró, tí ọ̀kan gbòógì lára àwọn tí ń darí òwò náà máa jẹ́ Tajudeen tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ London. Ọbalọ́lá pẹ̀lú Ifeanyi yẹ báàgì tí wọ́n jí lọ́wọ́ arábìnrin náà wò, wọ́n bá owó pẹ̀lú ìwé ìrìn àjò inú rẹ̀. Ẹ̀bùn òun ni ọmọdébìnrin tó jẹ́ kẹta wọn. Ọbalọ́lá fẹ́ ju ìwé ìrìnnà náà nù, àmọ́ Ifeanyi dá lọ́wọ́ kọ́. Irúfẹ́ ìwà ìbàjẹ́ tí ẹnikẹ́ni bá yàn láàyò ní agbègbè yìí yóò máa sanwó kọ́bẹ́ fún bàbá ìsàlẹ̀ agbègbè náà tí gbogbo ènìyàn mọ̀ sí Aláyé Bámbam, olórí alájàngbìlà fún àwọn olóṣèlú. Aláyé Bámbam ń sọ fún àwọn eruku rẹ̀ méjì, Kazeem àti Nínálowó, pé kí wọ́n gbáradì fún iṣẹ́ olóṣèlú tó wà níwájú wọn. Kazeem lóun ti ṣetán, àmójọ bí ẹni pé irú iṣẹ́ bẹ́ẹ̀ ti ń sú Nínálowó. Aláyé Bámbam wí fún Kazeem pé kó fún àwọn láàyè. Báyìí ló ṣàlàyé fún Nínálowó àǹfààní tó so mọ́ bíbá àwọn olóṣèlú dòwò pọ̀, pàápàá jùlọ lórí iṣẹ́ alájàngbìlà táwọn yàn láàyò. Lẹ́yìn èyí, Aláyé Bámbam darí padà sí yàrá ìgbàlejò rẹ̀ tí àwọn ènìyàn tó bá ìrànlọ́wọ́ kan wà dé kejì tí ń jókòó dé. Arábìnrin tí Ọbalọ́lá àti Ifeanyi jà lólè náà wà lára wọn. Báyìí ní Tẹ́rìbù, ọ̀kan lára àwọn ẹrú ikú Aláyé Bámbam, mú Ọbalọ́lá wọlé wá. Lọ́gán ni arábìnrin náà bẹ Aláyé Bámbam kó bọ́òun gba báàgì náà lọ́wọ́ rẹ̀. Aláyé Bámbam béèrè ọmọ ẹni tí Ọbalọ́lá jẹ́. Nígbà tó dáríkọ ẹni náà, ó jẹ́ ẹni mímọ̀ sí Aláyé Bámbam. Lẹ́yìn náà ló rọ Ọbalọ́lá pé kí àwọn dá báàgì padà fún arábìnrin náà, àmọ́ Ọbalọ́lá sọ fún Aláyé Bámbam pé arábìnrin náà ti lọ sọ fún àwọn ọlọ́pàá. Òfin àgbègbè yìí lòdì sí fífi ẹjọ́ wọn tó ọlọ́pàá létí. Báyìí ni Aláyé lé arábìnrin náà jáde. Ẹni ọmọ Kazeem wà nínú ọkọ̀ bàbá rẹ̀ nígbà tó kí Ọbalọ́lá látọ̀ọ̀kan, àmọ́ Kazeem bàbá rẹ̀ bá wí. Nínálowó súnmọ́ Ọbalọ́lá, ó gbà níyànjú pé kó dá báàgì tó jí padà fún arábìnrin náà. Ọbalọ́lá sì gbà sí lẹ́nu. Lẹ́yìn èyí ni Nínálowó fún Ọbalọ́lá ní owó díẹ̀ kó fi tọ́jú ara rẹ̀. Àmọ́ lójijì nìyá Ọbalọ́lá yọ sí wọn. Ó já owó gbà lọ́wọ́ Ọbalọ́lá, ó dà lu Nínálowó lára, ó sì ìbínú wọ́ ọmọ rẹ̀ kúrò níwájú rẹ̀. Àsọtẹ́lẹ̀ wà lórí Ọbalọ́lá nígbà tó wà ní kókó pé yóò tọpasẹ̀ bàbá rẹ̀, tó bá dàgbà tán yóò di eléníyàn, àmọ́ kò ní pẹ́ láyé gẹ́gẹ́ bí bàbá rẹ̀ náà ò ṣe pẹ́ láyé. Látàrí àsọtẹ́lẹ̀ ní ìyá Ọbalọ́lá fi mú tọ̀ wòlíì lọ. Wọ́n ṣètò ìràpadà fún ọmọ náà nínú omi, èyí tó mú ìpalára bá ọmọ náà. Lálẹ́ ọjọ́ yìí ni Ọbalọ́lá sá kúrò lọ́dọ̀ ìyá rẹ̀, ó sì sá lọ sílé Nínálowó. Nínálowó fi ọmọ náà ran ìyàwó rẹ̀, wọ́n sì ṣe ìtọ́jú rẹ̀ dáadáa. Nínálowó fi Ọbalọ́lá sí yàrá tó kọ̀gùn sí yàrá Tẹ́ní ní ilé kejì, torí ibẹ̀ ni Kazeem ń gbé. Inú àwọn ọ̀rẹ́ méjèèjì dùn bọ́n ṣe ríra wọn lẹ́ẹ̀kan sí. Lóòrọ̀ ọjọ́ kejì, ìyá Ọbalọ́lá wọ́ ọmọ rẹ̀ wá sílé Nínálowó, àmọ́ Ọbalọ́lá kọ̀ láti bá ìyá rẹ̀ padà lọ sílé. Báyìí ni ìyá ìfi ọmọ náà rí, ó ní ìgbésẹ̀ tó gbé yìí ni yóò ṣekú pa bí bàbá rẹ̀. Lẹ́yìn náà ni Nínálowó mú Ọbalọ́lá lọ sílé Olórogún, bàbá àṣàlẹ̀ káfàtà lágbo olóṣèlú ní gbogbo ẹkùn ìwọ̀ oòrùn. Olórogún a máa lo àwọn alájàngilà bíi Nínálowó àti Kazeem láti mú ẹnikẹ́ni tó bá takò kúrò lọ́nà. Lẹ́yìn náà ni Nínálowó mú Ọbalọ́lá lọ sí agbègbè tí wọ́n ti máa ń fìyà jẹ àwọn alátakò Olórogún. Ó wí fún Ọbalọ́lá pé kó má jáde nínú ọkọ̀. Ó wọlé tọ̀ Kazeem lọ. Ọbalọ́lá gbọ́ gbé ẹnìkan láti inú ilé náà wá. Ó bọ́lẹ̀ nu ọkọ̀, ó tọpasẹ̀ Nínálowó lọ. Nígbà tó débẹ̀, ó bá Nínálowó àti Kazeem bí wọ́n ṣe pa arákùnrin kan ní ìfọ̀nàfọ̀ṣù. Àyẹ̀ ìjà, ó fẹ́ sá padà, báyìí ló ṣubú. Kazeem kí Ọbalọ́lá pé akíni, ó sì ní irúṣẹ́ ìlòun náà ṣe tó bá dàgbà. Àmọ́ Nínálowó lòdì sí ọ̀rọ̀ náà. Àwọn ará agbègbè yìí a máa bá ìrànwọ́ kan àbí èkejì wá sí ọ̀dọ̀ Nínálowó torí ẹlẹ́yinjú àánú ni. Arábìnrin kan ra wẹ́ẹ̀bẹ̀ sí pé kó bóun gba ọmọbìnrin òun kúrò lákàtà London tí ó fi ń ṣe owó nọ̀bì. Nínálowó sì fi arábìnrin náà lọ́kàn balẹ̀ pé ó ti di ṣíṣe. Lẹ́yìn náà ni Nínálowó síwájú àwọn ẹ̀sọ́ ń gbé rẹ̀ lọ sílé ìgbafẹ́ London. Wọ́n wọlé tìbọntìbọn. Báyìí ló sọ fún London pé kó jọ̀wọ́ arábìnrin tó wà lákàtà rẹ̀ fún òun lẹ́sẹ̀kẹsẹ̀. London fi orí kunkun mú arábìnrin náà fún. Báyìí ni Nínálowó bá tiẹ̀ lọ. Alájàngbìlà pàtàkì tó lẹ́nu lọ́rọ̀ ní Nínálowó lágbègbè yìí. Ó ń rí owó dáadáa látàrí iṣẹ́ tí ó ń ṣe fún àwọn olóṣèlú. Ó sì tún nípa tó lágbára gidi gan ní gbogbo agbègbè náà. Àwọn ará agbègbè náà sì fẹ́ràn rẹ̀ pẹ̀lú. Ó fi àwọn ọmọ tó wà lákàtà rẹ̀ sílé ìwé tó dáa. Ó fún ìyá Ifeanyi lówó láti dókòwò sílẹ̀. Ohun gbogbo sì ń lọ dáadáa fún un. Àmọ́ lẹ́yìn Ìgbà díẹ̀, ikú pa akọni bí ẹni tí ò lára. Àwọn èrò pé bíbà wọ́n ń wo òkú Níná Lówó nínú kẹ̀kẹ́ akẹ́rù ní gbangba wálíà. Ikú Níná Lówó gbomijé lówó ju àwọn ọmọ tó wà lákàtà rẹ̀ pẹ̀lú aya rẹ̀. Látàrí ikú arákùnrin yìí, ìjẹ́ ẹgbẹ́jẹgbẹ́ bẹ́ẹ̀lẹ̀ lágbègbè náà. Ọjọ́ burúkú èṣù gbomi mu lọ́jọ́ tá à ń wí yìí. Ìgbàgbọ́ àwọn ikọ̀ ẹrú ikú Níná Lówó ni pé àwọn ẹrú ikú London ló wà nídìí ẹ̀. Àwọn ẹgbẹ́ ìbẹ̀rẹ̀ sí ní gbépo lọ́rùn ara wọn. Wọ́n jọ mú gbẹ̀lẹ̀ gidi gan-an ni. Kò fẹ́ rẹ̀ má sí ohun ìjà olóró tó sílẹ̀ ní ọjà náà. Láì dé ìnà pẹnu, èèyàn bíi 100 ti filẹ̀ ṣaṣọbora. Kazeem àti London figagbága débi tó lápẹ̀rẹ̀. Lẹ́yìn ọdún 15 tí Níná Lówó papòdà, àwọn ọmọdé ọjọ́ sì ti bàlágà. Wọ́n di irinṣẹ́ ẹrú ọwọ́ lákàtà Kazeem tó ń tọ́jú wọn. Kazeem náà ti di eléníyàn fúnra rẹ̀. Àsìkò òṣèlú mìíràn ti dé. Kazeem rí dájú pé kò sí alátakò, ọ̀dàlẹ̀ àbí ọ̀tá olórogún tí òfin mú dánrin. Lára àwọn ọ̀dàlẹ̀ náà ni Wẹ̀mímọ́ tí Ọbalọ́lá pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ ya bo iléeṣẹ́ rẹ̀. Wọ́n dì ní pàǹpá lọ sí ọ̀dọ̀ Kazeem. Kazeem pa ní ìfọ̀nàfọ̀ṣù. Nígbà ó yá, Kazeem sọ fún Ọbalọ́lá pé ọmọ tòun Tẹ́ni ń darí padà bọ̀ láti ìlú Amẹ́ríkà. Ọbalọ́lá ni yóò sì jẹ́ṣọ́ rẹ̀ tí yóò máa mójútó. Ọbalọ́lá gbà sí lẹ́nu. Ọbalọ́lá pẹ̀lú Ẹ̀bùn wà nílé ìgbafẹ́ níbi tí Ifeanyi ti ń fi orin dá ọ̀pọ̀ ènìyàn lárayá. Lójijì ní Káṣọpẹ́ àti àwọn eruku rẹ̀ wọlé wá. Káṣọpẹ́ jẹ́ ọmọ ikọ̀ alájàngbìlà lábẹ́ àkóso Ẹkùn, ọ̀kan lára àwọn ọmọlẹ́yìn Níná Lówó nígbà tó wà láyé, àmọ́ tó ti dá dúró láyé ara rẹ̀. Ọbalọ́lá súnmọ́ Káṣọpẹ́ láti mórí rẹ̀ wálé, àmọ́ ṣe ń ṣe orí kunkun. Báyìí ni Ọbalọ́lá fàbọ̀yọ̀, Káṣọpẹ́ sì jọ àwọn lẹ̀. Ọbalọ́lá, Ifeanyi pẹ̀lú Ẹ̀bùn jáde nílé ìgbafẹ́. Báyìí ni àfẹ́sọ́nà Ifeanyi súnmọ́. Ó fi ẹ̀sùn kan Ifeanyi pé ó pa òun tì lẹ́yìn tí òun bímọ fún tán. Ọbalọ́lá pẹ̀lú Ẹ̀bùn rọ arábìnrin náà pé Ifeanyi yóò ṣe ẹ̀tọ́ lórí òun àti ọmọ rẹ̀. Báyìí ni gbogbo wọn darí sílé ìyá Ifeanyi. Ìyá ìgbà ọmọ náà tọwọ́ tẹsẹ̀, ó sì tọ́jú àwọn ọ̀rẹ́ Ifeanyi pẹ̀lú. Nígbà ó yá, àwọn ọ̀rẹ́ mẹ́ta náà lọ sílé Kazeem níbi tí wọ́n ti pàdé Tẹ́ni tó ṣẹ̀ tìrìn àjò dé. Gbogbo wọn kíra wọn, wọ́n yọ̀ mọ́ra wọn. Lẹ́yìn náà ni Kazeem pínṣẹ́ fún gbogbo wọn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ tẹ́lẹ̀ pé Ọbalọ́lá yóò jẹ́ ẹ̀ṣọ́ Tẹ́ni tí ó máa bá a kiri. Ó gbé lọ sílé tuntun tí Kazeem ṣe rà fún. Ẹ̀bùn àti Tẹ́rìbù lọ síbi tí wọ́n ti gbàkóso ìbọn àti ohun ìjà tí Kazeem ṣe rà. Kazeem àti Ifeanyi jáde lọ sílé onígbàjámọ̀ níbi tí wọ́n ti ṣalábàápàdé Tajudeen ní London. Ẹsẹ̀kẹsẹ̀ ni onígbàjámọ̀ náà lé gbogbo àwọn oníbàárà rẹ̀ jáde. Òun náà jáde pẹ̀lú wọn. Báyìí ni Kazeem jókòó síwájú London tí Ifeanyi sì wà lórí ìdúró. Lẹ́yìn àríyànjiyàn díẹ̀, àwọn ọ̀tá méjèèjì fàbọyọ lábẹ́ aṣọ wọn. Àmọ́ ọwọ́ Kazeem yá ju ti London lọ. Báyìí ni Tajudeen gbé kòrè jẹ lọ́wọ́ ẹ̀bọra. Lẹ́yìn òṣọ́ka, Kazeem àti Ifeanyi sá jáde wọnú ọkọ̀ wọn. Lọ́gán ni Káṣọpẹ́ pẹ̀lú àwọn ẹrúkú rẹ̀ jáde tiwọn, àmọ́ Kazeem sá lọ. Lẹ́yìn náà la rí Ọbalọ́lá pẹ̀lú Tẹ́ni nílé tuntun. Àwọn méjèèjì sì jọ ń sọ̀rọ̀ nípa ìgbà èwe wọn. Ọbalọ́lá ṣàkíyèsí pé Tẹ́ni ti nígboyà ju tàtẹ̀yìnwá lọ, pàápàá jùlọ nígbà tí Tẹ́ni mẹ́nu bà bí ipa tí agbára ń kó nígbèsí ayé ọmọ ẹlẹ́yìn. Kazeem lérò pé òkú tí òun sin ẹsẹ̀ rẹ̀ yọ síta. Ìdí nìyí tó fi rán Ifeanyi pé kó lọ pa onígbàjámọ̀ tí àwọn pa London sí ilé iṣẹ́ rẹ̀. Iṣẹ́ ìka Ifeanyi láyà, ó fi ọ̀rọ̀ náà lọ Ọbalọ́lá. Ọbalọ́lá lòun á ràn lọ́wọ́. Ní ọwọ́ alẹ́, Ifeanyi wà ní tòsí ilé onígbàjámọ̀ náà. Bẹ́ẹ̀ ló ń dúró de Ọbalọ́lá. Àmọ́ Ọbalọ́lá ti gbé Tẹ́ni lọ sílé ìgbafẹ́, ń dúró de kó ṣe tán kó tó lè lọ bá Ifeanyi. Nígbà tí Tẹ́ni ṣe tán, Ọbalọ́lá ń gbé padà sílé. Nínú ọkọ̀ ni Ọbalọ́lá ti dá ọ̀rọ̀ àìyedè kan sílẹ̀ láàrin àwọn méjèèjì. Èyí lọ́balọ́lá ń sọ lọ́wọ́ tìbínú tìbínú. Lójijì ni ọkọ̀ mìíràn rọlù ọkọ̀ wọn. Akọlù ìmú ìjàmbá lọ́wọ́ tó sì jẹ́ kí àwọn méjèèjì farapa díẹ̀. Àwọn tó kọlù wọn ìkọjú ìbọn sí wọn. Bọ́kọ̀ lára wọn ṣe mú Tẹ́ni jáde nínú ọkọ̀, Tẹ́ni náà kọjú ìbọn sí i. Àmọ́ ohun kàyéfì kan ṣẹlẹ̀. Àwọn agbébọn yìí kó sínú ọkọ̀ wọn, wọ́n sì bá tiwọn lọ. Lẹ́yìn tí Ifeanyi ti retí Ọbalọ́lá tí ò rí, ó gùn lé iṣẹ́ náà fúnra rẹ̀. Ó wọlé tó onígbàjámọ̀ náà lọ. Arákùnrin náà bẹ̀bẹ̀ pé kó lọ ra ẹ̀mí òun. Báyìí ní Ifeanyi dáríjì, ó sọ pé kó sá kúrò ní agbègbè náà. Àmọ́ bí Ifeanyi ṣe jáde, Tẹ́rìbù wọlé tọ̀ onígbàjámọ̀ náà lọ, ó sì pa. Ẹ̀yìn náà ni Tẹ́rìbù àti àwọn ẹrú ikú tó kù tẹ̀lé Ifeanyi. Ní àkókò yìí náà ni Ẹ̀bùn wà nílé ìgbafẹ́ ń retí Ifeanyi kí wá kọrin fún wọn níbẹ̀. Bí Ifeanyi ṣe ń darí lọ sílé ìgbafẹ́ náà ni Tẹ́rìbù àti àwọn ẹrú ikú ìsúnmọ́ tí wọ́n ṣá láàké lẹ́sẹ̀. Inú ìnira ìní Ifeanyi wà tó ti pe Ẹ̀bùn lórí aago. Ó ṣàlàyé irú ìṣòro tí òun kojú lọ́wọ́ fún un. Báyìí ni Ẹ̀bùn pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ tó kù náà sá jáde kúrò nílé ìgbafẹ́ tí wọ́n ń wá lọ. Àmọ́ kí wọ́n tó débẹ̀, Tẹ́rìbù àti àwọn ẹrú ikú mi tó kù ti ṣá Ifeanyi níṣàkúṣà. Tẹ́rìbù sì fi ìbọn fọ́ orí rẹ̀. Bí gbogbo ìjàmbá ìṣe ń ṣẹlẹ̀, Ọbalọ́lá wà pẹ̀lú Tẹ́ni tí wọ́n jọ ń bára wọn ṣeré ìfẹ́. Ẹ̀bùn débi tí wọ́n ti pa Ifeanyi, ó ké tìtara tìtara, ó sọkún kíkorò. Àmọ́ nígbà tí Ọbalọ́lá yóò fi rántí àdéhùn òun pẹ̀lú Ifeanyi, ẹ̀pa ògbóró mọ́ o, ó ti bọ́. Ọbalọ́lá sá débi tí wọ́n tẹ́ òkú Ifeanyi sí, Ẹ̀bùn sì dẹ̀bùn ikú Ifeanyi lé lórí. Wọ́n ṣètò ìsìnkú Ifeanyi. Ìyá rẹ̀ sunkún, ó dárò ọmọ rẹ̀ tó dolóògbé, ó kérora fún ẹ̀san lórí ẹni tó pa ọmọ náà. Lẹ́yìn ètò ìsìnkú Ifeanyi, ìgboro dàrú, rẹ́rẹ́rùn, yánpọnyánrin bẹ́lẹ̀. Ikọ̀ ẹ̀rú ikú Ọbalọ́lá kọlu ikọ̀ alájàngbìlà Ẹkùn pẹ̀lú Káṣọpẹ́. Ìjà àwọn ọmọ ẹgbẹ́ burúkú yìí ò ṣeé ròyìn. Ìgbín kaka, ẹ̀bìtì kaka, ẹ̀bìtì tí ò dájú ò lè mìgbín. Ọjọ́ burúkú ọ̀rọ̀ ò ní láárí mọ́. Ọbalọ́lá sá wọnú àbẹ́tẹ̀ Káṣọpẹ́ pẹ̀lú ìgbàgbọ́ pé níwọ̀n ìgbà tó jẹ́ Káṣọpẹ́ lórí Ifeanyi, Nígbà ikú London, ikọ̀ ẹgbẹ́ náà ló pa Ifeanyi. Báyìí ló dojú ìjà kọ Káṣọpẹ́, àmọ́ àwọn ọmọ ẹ̀yẹ Káṣọpẹ́ gbè lẹ́yìn rẹ̀, wọ́n gbá nǹkan mọ́ Ọbalọ́lá lórí. Báyìí ló lulẹ̀. Nígbà tí yóò fi jí, wọ́n ti só mọ́ àga. Ẹkùn dúró síwájú rẹ̀. Ó ṣàlàyé fún Ọbalọ́lá pé Kazeem àti Olórogún ló wà nídìí ikú Ifeanyi. Ẹkùn ní lẹ́yìn ikú London, òun àti Kazeem ṣe ìpàdé pẹ̀lú Olórogún. Ó níbẹ̀ ni Kazeem ti parọ́ mọ́ Ifeanyi pé òun ló pa London. Ó ní Kazeem àti Olórogún dẹ̀ ti pinnu láti yí ẹ̀bi ikú London lu Ifeanyi lórí. Ó nídìí nìyẹn tí Olórogún fi pa á láṣẹ pé kí Tẹ́rìbù pa Ifeanyi, àmọ́ tí wọn bá mú àdéhùn ṣẹ, kí wọ́n gbé Tẹ́ni lálẹ́ ọjọ́ náà. Ó nídìí nìyí tí àwọn fi fi Tẹ́ni àti Ọbalọ́lá sílẹ̀ lẹ́yìn ìgbà táwọn gba ìpè pé Tẹ́rìbù ti pa Ifeanyi. Ẹkùn ní pé òun ṣetán láti ràn lọ́wọ́ àti ṣẹ́gun Kazeem. Lẹ́yìn náà la rí Ọbalọ́lá pẹ̀lú Ẹ̀bùn níbi tí wọ́n ti jọ ṣèlérí pé àwọn gbẹ̀san ikú Ifeanyi. Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú Tẹ́rìbù níbi tí wọ́n ti fi ẹ̀tàn mú. Tẹ́rìbù mú wọn lọ sí ilé ìṣúra ohun ìjà Kazeem. Lẹ́yìn náà ni Tẹ́rìbù jẹ́wọ́. Ó ní nígbà kan sẹ́yìn, bàbá Ọbalọ́lá jẹ́ eléníyàn tó nípa pàtàkì lágbo àwọn olóṣèlú, àmọ́ ẹgbẹ́ alátakò Olórogún ló ń ṣàtìlẹ́yìn fún. Ó ní àlàyé bámbam ló yọ Kazeem fún Olórogún tó rán Kazeem láti pa bàbá Ọbalọ́lá. Gẹ́gẹ́ bí a ṣe rí níbẹ̀rẹ̀ ìtàn yìí, báyìí ni ìtàn náà fi hàn wá pé Kazeem ló wà nínú ẹ̀kú ẹ̀yọ̀, Ọbalọ́lá ní kókó náà ti ń sunkún. Lẹ́yìn tí Tẹ́rìbù sọ ìtàn, Ọbalọ́lá pa, ó sì tún dáná sun ilé ìṣúra náà. Nígbà ó yá, Ọbalọ́lá pe ìyá rẹ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ní kété tí ó sọ bí òun ṣe jẹ́ fún arábìnrin náà, ẹ̀rù bà ìyá rẹ̀, ó sì pa ẹ̀rọ náà. Ẹkùn pé àpéjọpọ̀ ikọ̀ gbogbo ẹrúkú tó wà ní ìpínlẹ̀ náà. Níbẹ̀ ni gbogbo wọn ti jọ pè fún ìjà ìgbára lọ́wọ́ ìṣèjọba Olórogún ní ìpínlẹ̀ náà. Níbi ayẹyẹ ìsìnkú London, àwọn èèyàn kàǹkàkàǹkà lágbo àwọn olóṣèlú ló wà níbẹ̀. Olórogún, Àlàyé Bámbam àti eléníyàn Kazeem gan gbẹ̀yìn. Bákan náà ni ikọ̀ àwọn ẹrúkú ẹkùn pẹ̀lú àwọn tọba lọ́la náà wà níbẹ̀. Wọ́n jókòó sí ìsọ̀rí ìsọ̀rí, olúkúlùkù ń gbáradì. Bí ayẹyẹ ṣe ń lọ ni àwọn èèyàn jó wọlé. Ara sun Kazeem pé láabi fẹ́ ṣẹlẹ̀. Lẹ́yìn ọ̀ṣọ́kà, àwọn èèyàn náà bẹ̀rẹ̀ sí ní múbọn jáde lábẹ́ ẹ̀kú wọn. Wọ́n sì yìn sí apá ibi tí àwọn olóṣèlú ìjókòó sí. Àwọn ẹ̀ṣọ́ olóṣèlú náà yìnbọn padà sí wọn. Àwọn ẹ̀ṣọ́ olórogún rọ̀gbà yìí ká, wọ́n sì dáàbò bò títí ó fi mórí bọ́ kúrò nínú ìlà ìlú náà. Kazeem sá lọ sí orí òkè ilé náà. Ọbalọ́lá sá tẹ̀lé lẹ́yìn. Ayẹyẹ ti dàrú, ìró ìbọn ń dún mẹ̀lọmẹ̀lọ, oníkálukú ń sáré àti mórí bọ́. Ó di bóòlù ọ̀yà mi nígbà tí Kazeem àti Ọbalọ́lá kọjú ara wọn. Àwọn méjèèjì jọ gùn lé ìjàkadì. Bí wọ́n ṣe ń gbéra wọn ṣọ́lẹ̀ náà ṣe ń fọ́ra wọn lẹ́nu. Nígbà ó yá, ọwọ́ Kazeem ká Ọbalọ́lá, ó mú mọ́lẹ̀, ó fi ṣe yẹ̀yẹ́. Ó ní bí bàbá rẹ̀ ṣe jẹ́ ọ̀lẹ tó kú ikú ẹlẹ́yà lòun náà ṣe jẹ́ ọ̀lẹ, bẹ́ẹ̀ ni òun náà kú ikú ẹlẹ́yà. Ní gẹ́gẹ́ ìgbà tó kúkú yin Ọbalọ́lá níbọn ní ẹ̀bùn yọ, ó yìnbọn mọ́ eléníyàn. Báyìí ni eléníyàn jábọ́ látòrí ilé gogoro sórí ọkọ̀ tó wà nílẹ̀, ó sì kú fèéfín. Ìtàn yìí parí síbi tí Ọbalọ́lá fúnra rẹ̀ ti di eléníyàn tó sì ń ṣiṣẹ́ fún ẹgbẹ́ olóṣèlú alátakò ní ìpínlẹ̀ náà. Mo lérò pé ẹ gbádùn iṣẹ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sí YouTube channel, kẹ́ ẹ dẹ̀ tẹ notification button láti lè gbé iṣẹ́ yìí lárugẹ àti láti máa gbádùn irú iṣẹ́ náà lọ.